Ó lóun ò ráyé gbé, wọn ò jẹ́ kóun ráyé gbé, àwọn alágbára yìí ò jẹ́ kóun ráyé gbé. Ó lóun ò dẹ̀ rọ́run lọ, ó lóun kú sájò bí èéfín ni.
Àmọ́ lórí ètò tòní, ní sẹpẹ́ ni mo wà, nítorí pé àwọn ọ̀rọ̀ jáde tó mú tí ó mú àdúrà, ìpele àdúrà dání. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí náà.
He said before we continue with the fight, we should ask for forgiveness for him. And I pray that God will forgive him of his sins and his iniquities. Ó lóun ò ráyé gbé, wọn ò jẹ́ kóun ráyé gbé, àwọn alágbára yìí ò jẹ́ kóun ráyé gbé. Ó lóun ò dẹ̀ rọ́run lọ, ó lóun kú sájò bí èéfín ni. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Ó dẹ̀ ti sọ, ó ní ọmọ òun, ó ní ọmọ òun, ó ní káàbọ̀ Ọlọ́run kó bá òun dáàbò bò kán tọ́ ọmọ òun sí ọ̀nà ìlànà Olúwa. He said they should put his child in the line of Christ and Christ only. Ó ní ọmọ òun, ó ní kán fi mọ ìlànà Olúwa. Ó ní kán fi ọmọ òun mọ ìlànà Olúwa. He wants his son to grow knowing Christ and the power and the strength of Christ. He said he knows now, he knows that God is God and God will fight for him. Only he said he wants the spirit. He wants his spirit to rest because he is not resting. He said he is in pain, he is in regret, and he is in anguish, and he wants to rest. While everybody is fighting for him, he says he wants to rest in peace, that he is not resting in peace. And the only way he can rest in peace is if God forgives him of his sins. Ó dẹ̀ specifically béèrè, he specifically requested. Ó mọ̀ tó fi sọ̀rọ̀ yẹn fún mi ní London. Mo ń lọ, mo sọ fún ẹ ṣe yìí, mo ń lọ sí school ọmọ mi, mo wá fa báàgì lọ́wọ́. Mohbad wá ní òun fẹ́ bá mi gbé báàgì yẹn. Mo ní fi mí lẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó dẹ̀ bínú, ó lọ. Ó tún padà wá bá mi níbi tí mo ti ń wọ̀n mọ́ oúnjẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní jó fún mi. Ó ní kí n jọ, ó ní àforíjì ní kí n bá òun lọ béèrè. Ó lóun mọ̀ pé mo lè gbèjà òun jà. Ó ní ṣùgbọ́n kí n bá òun lọ béèrè fún àforíjì ẹ̀ṣẹ̀. Ó ní just òrìrì, ó ní kí n má jà. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní tí bá ti ṣe yẹn tán, ó ní tí bá fẹ́ lọ bá anybody jà. Ó ní because òun mọ̀ pé tán bá dalẹ̀ òun. He said he knows that when the government fails him, when the law and the system fails him, he knows that where he is, the Spirit of God will rise up for him. That is what he said. He said the Spirit of God will rise up for him. Ó ní gbogbo ẹni ayé á da òun. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé tó bá di the last minute tán lè fi dà wá bí èèyàn, nítorí pé èèyàn á máa dání. Ó ní Ọlọ́run á dìde fún òun. Ó ní Ọlọ́run ìpè àwọn bàbá wa, ó ní wọ́n máa dìde fún òun. Mo dẹ̀ believe pé God will do it. For somebody, a dead body, to be asking for such, I know that God will do it. Mo ṣe tièmi o, mo ṣe tábíámọ́. Mo dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà wa. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà gbogbo wa. I want you to understand that this justice we are asking for is not because Mohbad is the only person that has died, but he wants his light of vengeance and justice to, I want it to, he wants it to go round so that other people, Mohbad said there are other people, there are other people that have been completely silenced. There are other people that are still under silence. Just the same way he was silent, but he had little courage to talk. But òun ò mọ ibi tóun fẹ́ sá sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, òun ò rí ibi sá sí àfìgbà tóun filé ayé lẹ̀ fún wọn. So he says he wants other people to have the grace and the strength and the spirit to be able to speak up. And that's the reason why you are doing this.